Blessed be the name of the Lord. A gbé orúkọ Ọlọ́run ga, ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, ọba àwọn ọba, arúgbó láéláé, ọba tó wà káyé tó wà, Ọlọ́run tí yóò wà nígbà tí ayé ò ní sí mọ́. If you are online, please kindly join me, and as you are coming, make sure you share it, like it, and give it a thumb up. The Lord bless you and bless you real good. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, torí pé àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ó dájú wípé ọ̀la mi máa sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá, ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, mo ní pé àná mi sọ̀rọ̀, ẹ ṣé o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ó dájú wípé ọ̀la mi máa sọ̀rọ̀, ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun bàbá, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o bàbá, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá, mo gbé ọ̀gá, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o bàbá, àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣé o bàbá, ó dájú wípé ọ̀la mi máa sọ̀rọ̀, ẹ ṣé o bàbá, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ bàbá, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o bàbá, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o bàbá mi, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, mo ní pé àná mi sọ̀rọ̀, ẹ ṣé o bàbá, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ó dájú wípé ọ̀la mi máa sọ̀rọ̀, ẹ ṣé o bàbá, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ayérayé nínú àwọn ọ̀run, a gbé ọ̀gá, ọba títí láéláé, Ọlọ́run tí ò ṣípò padà, àkọ́bí pa nínú àwọn òkú, ọba tó ń sọ̀rọ̀ tí gbogbo àgbáyé ń mí tìtìtìtì, Ọlọ́run àwọn ọlọ́run, atófiṣẹ́ ogun rán, adàgbà máa tẹ̀pá, arúgbó láéláé, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé àìnípẹ̀kun, ọba tó wà ká ayé tó wà, Ọlọ́run tí yóò wà nígbà tí ayé ò ní sí mọ́, olùkọ́gun òde ọ̀run, àjọsùn Èdùmàrè, ọ̀pá tẹ́rẹ́ kanlẹ̀ ó kànrun, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, alágbára gíga lé ogun, ògo ni forúkọ rẹ, Ọlọ́run tó tún dá àwọn ọmọ wa sí, Ọlọ́run tó mú kán wà ní ààyè, kán wà láàyè, ògo ni forúkọ rẹ, Ọlọ́run májẹ̀mú, agbé ọ̀gá, àṣẹ ọlọ́ba, aparúburúbú lábẹ́ ìtìsẹ̀, ògo ni forúkọ rẹ. Adúpẹ́ fún ọmọ mi yè tòní. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa, Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa, ògo ni forúkọ rẹ. Adúpẹ́ fún àánú tó pọ̀ bí iyanrìn, fún àánú tó pọ̀ bí iyanrìn tí mo rí lójúmọ́, Látọ̀dọ̀ Jésù Olúwa kí lèmi ó fi fún. Olúwa ṣé fún àánú rẹ tó pọ̀ lórí ayé wa. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ. Thank you for your love. Thank you for your mercy. Thank you for your protection. Thank you for your guidance. Thank you, Lord, for everything, oh God, that you have been doing. Thank you, oh God, for where you started with our children. Thank you for where they are and for where you are taking them to. Blessed be your name. I am that I am, the Rose of Sharon, the Prince of Peace, Lily of the Valley, Almighty God. We love you. We adore you. We glorify you. Thank you, Jesus Christ. Thank you, Lord, over our children. Ah, Olúwa ṣé o, Olúwa ṣé o, ọba tó láyé, ọba tó lọ́run o, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọmọ rẹ̀ nínú ọ̀fìn. Bí ò bá jẹ́yìn tó pọ̀n wọ́n, wọn ò bá ti jábọ́. Bí ò bá jẹ́yìn tó pọ̀n àwọn ọmọ wa, wọn ò bá ti jábọ́. Ọba tó láyé, Ọlọ́run tó lọ́run o, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọmọ rẹ̀ nínú ọ̀fìn. Tí ò bá jẹ́yìn tó pọ̀n wá, àbá ti jábọ́. Tí ò bá jẹ́yìn tó pọ̀n wá, àbá ti jábọ́. Tí ò bá jẹ́yìn tó pọ̀n wá ní, àbá ti jábọ́. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o bàbá. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, torí pé àná wọn sọ̀rọ̀, ẹ ṣé o. Òní wọn tún ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ ṣeun o. Dájú pé ọ̀la àwọn ọmọ wa máa sọ̀rọ̀, ẹ ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Olúwo ṣé, títóbi ni ọ́, ọlá ńlá ni ọ́, ògo ni fún ọ, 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 ògo ni fún ọ. Ẹ ṣé Ọlọ́run ńlá, ẹ ṣé ọba àwọn ọba, ẹ ṣé kìnìún ńlá ẹ̀yà Júdà. Olúwo ṣé, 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 Olúwo ṣé. Ọlọ́run májẹ̀mú, Olúwa gba ọpẹ́, Jésù gba ìyìn, Jésù gba ọpẹ́, Jésù Olúwa wa. A fẹ́ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lórí àwọn ọmọ yẹn. Olúwa ṣàánú fún wa lórúkọ Jésù. Ọlọ́run dáríjì, Olúwa ṣàánú lórí àwọn ọmọ wa. Olúwa ṣàánú, Olúwa dáríjì, Olúwa ṣàánú, Olúwa dáríjì, Olúwa ṣàánú, Olúwa dáríjì, Olúwa ṣàánú, Olúwa dáríjì, Olúwa ṣàánú, Olúwa dáríjì. Ó yá, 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 sọ́ọ̀dì àdúrà lórúkọ Jésù. Olúwa ṣàánú, Olúwa dáríjì, Olúwa ṣàánú, Olúwa dáríjì, Olúwa ṣàánú, Olúwa dáríjì lórí àwọn ọmọ wa. Ayérayé dáríjì, orúkọ Jésù ṣàánú, Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa. Be merciful unto us over our children in the name of Jesus Christ. Daddy, be merciful unto our children in the name of Jesus Christ. Olúwa dáríjì, Olúwa dáríjì, àtàwa àtàwọn ọmọ wa, Ọlọ́run ṣàánú fún wa, Olúwa dáríjì wa. Be merciful unto us, forgive us, O Lord, in the name of Jesus Christ. Jésù Olúwa wa, you will now tell it to God pé Olúwa, ẹ̀mí mímọ́ wá sí agbo wa lórúkọ Jésù. Olúwa wá sí agbo wa, ẹ̀mí mímọ́ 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 bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa, ẹ̀mí mímọ́ bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa, ẹ̀mí mímọ́ bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa, ẹ̀mí mímọ́ bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa, ẹ̀mí mímọ́ bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa, ẹ̀mí mímọ́ bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa, ẹ̀mí mímọ́ bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa, ẹ̀mí mímọ́ bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa, ẹ̀mí mímọ́ bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa, ẹ̀mí mímọ́ bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa, ẹ̀mí mímọ́ bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa, ẹ̀mí mímọ́ bá wa pé, ẹ̀mí mímọ́ wá sí agbo wa lórúkọ Jésù. Ní ọ̀sán yìí, ẹ̀mí mímọ́ bá wa pé o, àdúrà wa jó gòkè dé ọ̀dọ̀ rẹ lórí àwọn ọmọ wa. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run pé Olúwa, ohun tá a fẹ́ fi gbàdúrà lónìí ni ogun tí a ti jàjàjà lórí àwọn ọmọ yẹn tí ò ṣẹ́.
Orúkọ Jésù, wàá máa sọ fún Ọlọ́run, Olúwa ṣẹ́ ogun tí mo jà lórí àwọn ọmọ mi tí ò ṣẹ́, Olúwa bá mi ṣẹ́, ipá mi ti pin, Olúwa bá mi ṣẹ́, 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 Olúwa bá mi ṣẹ́. Ẹ̀ lè ṣe é, agbára rẹ̀ kà bàbá, ò lè ṣe o, ipá rẹ̀ gbé o, ọba tó pín òkun níyà, ẹ lè ṣe o bàbá, ẹ lè ṣe ipá yín gbé, ẹ lè ṣe o, agbára yín ká o, ọba tó pín òkun níyà, ẹ lè ṣe o bàbá. Olúwa, ogun tí mo jàjàjà lórí àwọn ọmọ yẹn, ogun táwọn fúnra wọn gan jà lórúkọ Jésù tí ò ṣẹ́, Olúwa parí ẹ̀, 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 in the name of Jesus Christ. Ayérayé parí ẹ̀, Olúwa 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 parí ẹ̀. Ogun tí wọ́n jà tí ò ṣẹ́, Olúwa parí ẹ̀, Olúwa parí ẹ̀, Olúwa parí ẹ̀. Ogun tí mo jà lórí àwọn ọmọ mi tí ò ṣẹ́, Olúwa parí ẹ̀, Olúwa parí ẹ̀. Jésù parí ẹ̀, Jésù parí ẹ̀, Jésù parí ẹ̀, Jésù parí ẹ̀, Jésù Olúwa wa. Wàá wá máa sọ fún Ọlọ́run lórúkọ Jésù, ogun tó ṣẹ́ tó tún padà gbérí, orúkọ Jésù, ogun tó ti ṣẹ́ tó tún padà gbérí, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù. Ogun tó ti ṣẹ́ lórí àwọn ọmọ mi tó tún padà gbérí, Olúwa kọlù, Olúwa kọlù lọ́wọ́ ìbínú agbára, Olúwa kọlù, Olúwa kọlù. Ogun tó ti ṣẹ́ tó tún padà gbérí, Olúwa kọlù, Jésù kọlù, Jésù kọlù, Jésù kọlù, Jésù kọlù, Jésù kọlù. Bíbélì sọ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n fi ìbẹ̀rù bójó sájáde níbi kọ́lọ́fín wọn. Ó yá lórúkọ Jésù, gbogbo ẹ̀yin ogun tó ti ṣẹ́ rí tó tún padà gbérí nínú ayé àwọn ọmọ mi, ó yá ẹ ṣẹ́, ó yá ẹ wó lulẹ̀, ó yá ẹ wó lulẹ̀. Jésù kọlù, àgbélébù kọlù, àgbélébù kọlù, òkúta ìdìgbòlù kọlù, ó yá ṣubúlù, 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 ó yá ṣubúlù lórúkọ Jésù. Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Jésù kọlù, Jésù kọlù, Jésù kọlù, Jésù kọlù, Jésù kọlù, Jésù kọlù. Ogun tí mo jàjàjà lórí àwọn ọmọ mi tí ò ṣẹ́, ogun táwọn ọmọ mi fúnra wọn gan ti jà tí ò ṣẹ́, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Olúwa kọlù, Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ogun ìdílé lórúkọ Jésù tó ń tọpinpin mi, gbogbo ogun ìdílé tó ń tọpinpin àwọn ọmọ mi, gbogbo ogun ìdílé, ogun ilé bàbá tó ń tọpinpin àwọn ọmọ mi lórúkọ Jésù, gbogbo agbára bẹ́ẹ̀ lónìí, gbogbo ogun bẹ́ẹ̀, orúkọ Jésù, Olúwa dá wọn lọ́wọ́ iṣẹ́ dúró, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo ogun ilé bàbá, gbogbo ogun ilé ìyá tó ń tọpinpin àwọn ọmọ mi, gbogbo ogun ìdílé tó ń tọpinpin àwọn ọmọ mi, Olúwa kọlù wọ́n lónìí lórúkọ Jésù. Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́, Olúwa parí wọn, Olúwa parí ogun náà, Olúwa parí ogun náà, Olúwa parí ogun náà. Ogun ilé bàbá, ogun ilé ìyá tó ń tọpinpin àwọn ọmọ mi, tó ń wá ọ̀nà lọ́nàkọnà tó máa fi ṣẹ́ ogun àwọn ọmọ mi, irú agbára bẹ́ẹ̀, irú ogun bẹ́ẹ̀, Olúwa parí ẹ̀, Olúwa parí ẹ̀, Olúwa parí ẹ̀. Dá wọn lọ́wọ́ iṣẹ́ dúró, ṣí wọn lọ́wọ́ iṣẹ́, ṣí wọn lọ́wọ́ iṣẹ́, ṣí wọn lọ́wọ́ iṣẹ́, ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ogun tó ń tọpinpin, tó ń tọpinpin ògo àwọn ọmọ mi, ogun ilé bàbá, ogun ilé ìyá tó ń tọpinpin ògo àwọn ọmọ mi, Olúwa dá wọn lọ́wọ́ iṣẹ́ dúró, Olúwa dá wọn lọ́wọ́ iṣẹ́ dúró, Olúwa parí ogun náà, Olúwa dá wọn lọ́wọ́ iṣẹ́ dúró, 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 Olúwa dá wọn lọ́wọ́ iṣẹ́ dúró lórúkọ Jésù. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run pé Olúwa, lórúkọ Jésù, gbogbo ogun tí kì í jẹ́ kéènìyàn ó rọ̀nà lọ, orúkọ Jésù, Olúwa mú kúrò lọ́nà àwọn ọmọ mi. Gbogbo ogun tí kì í jẹ́ kéènìyàn rọ̀nà ògo lọ, gbogbo ogun tí kì í jẹ́ kéènìyàn ó rọ̀nà lọ, gbogbo ogun tí kì í jẹ́ kéènìyàn ó ráyè kó ráyè ṣògo, orúkọ Jésù, Olúwa bá ogun náà jẹ́, Olúwa parí ẹ̀, Olúwa parí ẹ̀, Olúwa parí ẹ̀ lójú ọ̀nà àwọn ọmọ mi, Olúwa parí ẹ̀, Olúwa parí ẹ̀. Ogun tí kì í jẹ́ kéènìyàn ó rọ̀nà lọ, ogun tí kì Kì í jẹ́ kẹ́nìyàn ó ṣe rere, ogun tí kì í jẹ́ kẹ́nìyàn ó làlùyọ, ogun tí kì í jẹ́ kẹ́nìyàn ó rórí gbé sókè. Olúwa, lónìí, lọ́nà àwọn ọmọ mi, Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run, àdúrà ìkarùn-ún lélẹ́yìí. Wàá sọ fún Ọlọ́run pé Olúwa, Olúwa, bá àwọn ọmọ mi pé, Olúwa, bá àwọn ọmọ mi pé, Olúwa, bá àwọn ọmọ mi pé, báyé wọn pé, báyé wọn pé, báyé wọn pé, báyé wọn pé. When God is with them, all every of their solution will be found. Torí God himself is the solution of every problem. So if God is present in their life, if God is alive in their life, if God is sitting in their life, then there will be no trouble, there will be no problem, because God will oversee everything in their life. You will tell it to God. Olúwa, bá àwọn ọmọ mi pé, Olúwa, gún wà sáyé wọn, Olúwa, gba ìjọba ayé wọn, Olúwa, gba ìjọba ayé àwọn ọmọ mi, Olúwa, gún wà sáyé wọn, Olúwa, jókòó sínú ayé wọn lórúkọ Jésù. Olúwa, bá wọn pẹ́, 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 Olúwa, bá wọn pẹ́ lórí ayé àwọn ọmọ mi. Olúwa, govern their life in the name of Jesus Christ. Daddy, govern their moments, govern everything that concerns them in the name of Jesus Christ. Olúwa, bá wọn ọmọ mi pẹ́, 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 Olúwa, bá wọn ọmọ mi pẹ́ lórúkọ Jésù. Olúwa, bá wọn ọmọ mi pẹ́, Olúwa, bá wọn ọmọ mi pẹ́, Olúwa, bá wọn ọmọ mi pẹ́, Olúwa, bá wọn ọmọ mi pẹ́ lórúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, bá wọn ọmọ mi pẹ́ lórúkọ Jésù. Olúwa, bá wọn ọmọ mi pẹ́, Olúwa, bá wọn ọmọ mi pẹ́, Olúwa, bá wọn ọmọ mi pẹ́ in the name of Jesus Christ. Ọlọ́run, bá wọn ọmọ mi pẹ́, Olúwa, wáyé wọn rí, Olúwa, bá wọn pẹ́, Olúwa, gún wà lọ́dọ̀ wọn, Olúwa, dúró tì wọ́n in the name of Jesus. Jésù Olúwa wa. Wà wá sọ fún Ọlọ́run pé Olúwa, lórúkọ Jésù, lórúkọ Jésù, ìjọba ayé àwọn ọmọ mi dọwọ́ rẹ lórúkọ Jésù. Olúwa, bá wọn tó, Olúwa, bá wọn ọmọ mi tó ayé wọn, Olúwa, bá wọn ọmọ mi tó ayé wọn, Olúwa, bá wọn ọmọ mi tó ayé wọn, Olúwa, bá wọn ọmọ mi tó ayé wọn. Wọn ò lè dá tó. Olúwa, bá mi bá wọn tó, Olúwa, bá mi bá wọn tó. Ìjọba ayé àwọn ọmọ mi dọwọ́ rẹ. Olúwa, tó fún wọn, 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 Olúwa, tó fún wọn. Ah, ayé àwọn ọmọ mi ń fẹ́ àtúnṣe o bàbá. Orí àwọn ọmọ wa ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa, ṣe mọ́ṣẹ́. Ayé àwọn ọmọ wa ń fẹ́ àtúnṣe o. Olúwa, bá àwọn ọmọ wa tó ayé wọn lórúkọ Jésù. Olúwa, bá wọn tó ayé wọn, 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 Olúwa, bá wọn tó ayé wọn. Jésù, bá wọn tó, Jésù, bá wọn tó ayé wọn, bá wọn tó, Jésù, bá wọn tó lórúkọ Jésù. Ayé àwọn ọmọ wa, Olúwa, bá wọn tó, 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 Olúwa, bá wọn tó lórúkọ Jésù. Ìjìnlẹ̀ ìfẹ́, bá wọn tó ayé wọn lórúkọ Jésù. Olúwa, bá wọn tó ayé wọn, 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 Olúwa, bá wọn tó ayé wọn. Jésù, bá wọn tó, Jésù, bá wọn tó, Jésù, bá wọn tó, Jésù, bá wọn tó, Jésù, ó yá, bá wọn ṣe. Olúwa, bá wọn tó, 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 Olúwa, bá wọn tó. Ìrìn àjò ayé àwọn ọmọ wa, Olúwa, tó fún wọn, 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 Olúwa, tó fún wọn lórúkọ Jésù. Ìrìn àjò ayé wọn, Olúwa, bá wọn tó, Olúwa, bá wọn gbẹ́rù ayé wọn, Olúwa, bá wọn gbẹ́rù ayé wọn, Olúwa, bá wọn gbẹ́rù ayé wọn, Olúwa, bá wọn gbẹ́rù ayé wọn in the name of Jesus Christ. Ẹrù ayé wọn má jò wọ̀ wọ́n lọ́rùn. Olúwa, bá wọn gbé, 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 Olúwa, bá wọn jẹ lórúkọ Jésù. Ọlọ́run, bá wọn gbé ọ̀rọ̀ ayé wọn. Jésù Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Ẹ wá sọ fún Ọlọ́run pé, Olúwa, ayé àwọn ọmọ mi dọwọ́ rẹ̀. Orúkọ Jésù, ibi tó ti wọ́, Olúwa tútò, Olúwa tútò, Olúwa tútò, Olúwa bá wọn tó, Olúwa bá wọn tó. Níbi gbogbo táyé àwọn ọmọ mi ti wọ́, Olúwa tó, Olúwa tó, Olúwa tútò, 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 Olúwa tútò. Lórúkọ Jésù, níbi tí ìrìn àjò ayé àwọn ọmọ mi ti wọ́, Olúwa bá mi tó, Olúwa bá mi tútò, Olúwa bá mi tó, Olúwa bá mi tútò, Olúwa bá mi tó, Olúwa bá mi tútò, Olúwa bá mi tó, Olúwa bá mi tútò. Jésù Olúwa wa. Wà wá máa ṣàmì àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú, a gbé ọ ga nítorí ìwọ nìkan ni Ọlọ́run. Orúkọ Jésù, gba ọpẹ́ wa. Ayérayé, tẹ́wọ́ gba ìyìn wa fún àdúrà ọmọ mi yìí òní. Ọlọ́run, gba ọpẹ́ wa. Orúkọ Jésù, Olúwa, gba ìyìn wa. Ọlọ́run àánú o, akẹ́pẹ́ ọ lónìí. Ogun tí àwa gẹ́gẹ́ bí òbí tá a ti jàjàjà lórí àwọn ọmọ wa tí ò ṣẹ́, Ọlọ́run ajagun ṣẹ́gun, ó yá, bá wa ṣẹ́ lónìí. Orúkọ Jésù, ṣẹ́ lónìí. Orúkọ Jésù, ṣẹ́ lónìí. Orúkọ Jésù, ṣẹ́ lónìí. Orúkọ Jésù, ṣẹ́ lónìí. Ogun tá a jàjàjàjà tí ò tí ṣẹ́, Olúwa ṣẹ́ lórí àwíyé àwọn ọmọ wa. Olúwa bá wa ṣẹ́. Ẹ̀yin ìpìlẹ̀ ogun ayé àwọn ọmọ wa, ó yá, ẹ gbọ́ àṣẹ Olódùmarè. Ó yá, ẹ máa wó lulẹ̀. Ìpìlẹ̀ ogun ayé àwọn ọmọ wa, ó yá, ẹ máa wó lulẹ̀. Ìpìlẹ̀ ogun ayé àwọn ọmọ wa, ó yá, ẹ máa wó lulẹ̀. Ó yá, ẹ tẹríba. Ó yá, ẹ wó lulẹ̀. Ó yá, ẹ tẹríba lórúkọ Jésù. Ogun ilé bàbá, ogun ilé ìyá tí kì í jẹ́ kẹ́nìyàn ó ráyè lọ, tí kì í jẹ́ kẹ́nìyàn ó rórí gbé sókè lónìí nínú ayé àwọn ọmọ wa, Olúwa kọlù, Olúwa kọlù ogun bẹ́ẹ̀, Olúwa kọlù ogun bẹ́ẹ̀, Olúwa kọlù ogun bẹ́ẹ̀, Olúwa kọlù ogun bẹ́ẹ̀. Gbọ́ ọ̀rọ̀ Olódùmarè lórúkọ Jésù. Gbogbo ìjà tó ti jà, gbogbo ìjà tó ti jà, gbogbo àdúrà tó ti gbà, gbogbo àwẹ̀ tó ti gbà, ṣùgbọ́n tó ò rí èsì, lórúkọ Jésù, lórí àwọn ọmọ yẹn, ọ̀run dá ọ lóhùn lónìí. Lórúkọ Jésù, mo ní ọ̀run dá ọ lóhùn lónìí. Lórúkọ Jésù, gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo ibi ìkọ̀kọ̀ tó ti ń sunkún lórí àwọn ọmọ yẹn, orúkọ Jésù, fi ìyanu dá ọ lóhùn. Lórúkọ Jésù, ọ̀run fi ìyanu dá ọ lóhùn. Lórúkọ Jésù, ọ̀run fi ìyanu dá ọ lóhùn. Ó yá, gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo ẹni tó ní kó káwọ́ lérí jẹsẹ̀ mọ́lẹ̀ lórí ọmọ, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù lónìí, ọ̀rọ̀ bí ẹkún, ọ̀rọ̀ bí àdánwò, ọ̀rọ̀ bí ìbànújẹ́, lórúkọ Jésù, kò ní tán lórí ẹni bẹ́ẹ̀. Lórúkọ Jésù, kò ní tán nílé ẹni bẹ́ẹ̀. Lórúkọ Jésù, gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo ẹni tó ní kó fi iwú orí kó fi sọkún lórí ọmọ, gbogbo ẹni tó ní kó fi irun dúdú kó fi ké lórí ọmọ, irúfẹ́ ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, mo gbàdúrà lónìí, òjò ìbùkún Olódùmarè kó sé lórí ẹni bẹ́ẹ̀. Lórúkọ Jésù, òjò àánú Ọlọ́run kó sé lórí ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni, gbọ́ àṣẹ Olódùmarè. Gbogbo ẹni tó ní pé kéétí ó gbọ́ níbi, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, ibi kò ní kúrò nínú ilé rẹ̀. Lórúkọ Jésù, mo ní ibi ò ní kúrò nínú ilé rẹ̀. Lórúkọ Jésù, mo ní ibi ò ní kúrò nínú ilé rẹ̀. Nítorí ọ̀run sọ wípé, ké pè mí, èmi yóò dá ọ lóhùn. Bó o ti pe Ọlọ́run lórí àwọn ọmọ yẹn lónìí, àtèmi àti ìwọ, ọ̀run á dá wa lóhùn. Lórúkọ Jésù, mo ní ọ̀run á jẹ́ wa ní o. Lórúkọ Jésù, mo ní ọ̀run á jẹ́ wa ní o. Lórúkọ Jésù, á kó gbogbo àwọn ọmọ yẹn sí abẹ́ ìṣọ́ Olódùmarè. Orúkọ Jésù, ojú Olúwa kò ní kúrò lára àwọn ọmọ wa. Lórúkọ Jésù, ojú àánú Olúwa kò ní kúrò lára àwọn ọmọ wa. Lórúkọ Jésù, ní abẹ́ ọ̀gá ògo, níbẹ̀ ni àwọn ọmọ wa yóò forí pamọ́ sí. Lórúkọ Jésù, mo ní níbẹ̀ ni àwọn ọmọ wa yóò forí pamọ́ sí. Lórúkọ Jésù, bá a ti ń lọ lé ìtókù kọ́dún ó parí, lórúkọ Jésù, ìjàmbá ó kéré ó tóbi, lórúkọ Jésù, wọn àwọn ọmọ wa, wọn ò ní ṣe kòńgẹ́ rẹ̀. Lórúkọ Jésù, mo ní kò ní ṣe kòńgẹ́ àwọn ọmọ wa. Lórúkọ Jésù, lé ìtókù kọ́dún ó parí, lórúkọ Jésù, gbogbo ewé àwọn ọmọ wa tó ti rẹ̀ dànù, lórúkọ Jésù, ọ̀run yóò sọ wọ́n jí. Lórúkọ Jésù, mo ní Ọlọ́run yóò sọ wọ́n jí. Lórúkọ Jésù, gbogbo ogun tó ti borí àwọn ọmọ wa láti wákàtí yìí lọ, lórúkọ Jésù, ọ̀run bẹ̀rẹ̀ sí ní borí ogun náà. Lórúkọ Jésù, ọ̀run gbé wọn borí ogun náà. Lórúkọ Jésù, ọ̀run gbé wọn borí ogun náà. Lórúkọ Jésù, Ọlọ́run bá wọn jà àjàyè. Lórúkọ Jésù, ọ̀run bá wọn jà àjàyè. Lórúkọ Jésù, ọ̀run bá wọn jà àjàyè. Lórúkọ Jésù, ọ̀run bá wọn jà àjàyè. Lórúkọ Jésù, àjàgà Bábílónì lórí àwọn ọmọ wa, ó wó lulẹ̀. Àjàgà Bábílónì lórí àwọn ọmọ wa, ó wó lulẹ̀. Àjàgà Bábílónì lórí àwọn ọmọ wa, ó wó lulẹ̀. Àjàgà Bábílónì lórí àwọn ọmọ wa, ó wó lulẹ̀.
Lórúkọ Jésù, ògo wọn di títàn, ìràwọ̀ wọn jáde. Ògo àwọn ọmọ wa di títàn, ìràwọ̀ wọn jáde. Ó yá, gbọ́, ìwọ abiyamọ lọ́kùnrin lóbìnrin níbikíbi tó ti ń gbọ́ mi, nígbà tí oúnjẹ ọmọ bá jiná, lórúkọ Jésù, àtèmi àtiwọ́, lórúkọ Jésù, wọn ò ní fi wá sọ̀rùn yìí. Lórúkọ Jésù, orí olórí kò ní jókòó ní ibùjókòó wa. Lórúkọ Jésù, lọ́jọ́ ayọ̀ àwọn ọmọ wa, ẹni ẹlẹ́ni ò ní gbàṣe wa ṣe. Lọ́jọ́ ayọ̀ àwọn ọmọ wa, orí wa ò ní kọ gèlè, orí wa ò ní kọ fìlà, ẹsẹ̀ wa ò ní kọ bàtà, ara wa ò ní kọ aṣọ. Lórúkọ Jésù, agbádá ayọ̀ rẹ, lórúkọ Jésù, aṣọ ayọ̀ rẹ, bùbá àti ìró ayọ̀ rẹ lọ́jọ́ ayọ̀ àwọn ọmọ wa, lórúkọ Jésù, èṣù ò ní bọjọ́ná. Lórúkọ Jésù, ayọ̀ òun àlàáfíà la ó fi ṣògo àwọn ọmọ wa. Yóò dára fún wa, inú wa yóò dùn, ẹ̀rí yóò gbẹnu wa, ọpẹ́ yóò gbẹnu wa, ayọ̀ yóò gbẹnu wa. Bẹ́ẹ̀ ni yóò rí lórí àwọn ọmọ wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yóò dára fún wa lórúkọ Jésù. Rí wípé o gbàdúrà yìí kó o fi ránṣẹ́ sẹ́lòmíràn. Yóò dára fún wa. You can always check us on our YouTube channel, Lábẹ́ Ìtẹ́ Àánú, Lábẹ́ Ìtẹ́ Àánú ní YouTube channel wa, and you will see the prayer in full there. You can also pray the prayer on Facebook, and if I have your number, definitely you're going to see me on WhatsApp and Instagram. The Lord bless you and bless you real good. But on this Facebook page, you can see our link to YouTube and our Instagram channel. The Lord bless you and bless you real good. I really appreciate you, and I will see you again. God bless you. I love you. Thank you, everyone, for joining me. God bless you. Amen.